Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí mo bá sọ̀rọ̀ lánàá ni. Ó sick. Ó wá ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé God forbid it. Ẹ òun reject in Jesus' name. It's not my portion. Mo wá sọ fún pé so rejecting it is not your portion. Ó ní lọ rí doctor. Ó ní no, òun ò ní lọ rí doctor, wọn máa gbàdúrà. Má ní kí n tún fi sọ̀rọ̀, mo ti fi sọ̀rọ̀ rí. Ẹ yẹ ká bójú tara wa. Ẹ yẹ ká bójú tara wa. Táwọn èèyàn bá ń tàn ọ́, ẹ má yẹ ká tanra wa o. Ẹni méjì ò ń pàdánù rọ́ o. Ẹni tó ń pa ó lè má mọ̀ o. Ẹni tó ń pa fún ẹ no, ẹni tó ń pa fún lè má mọ̀. Ẹni tó ń parọ́ yẹn, ó mọ̀ pé rọ́ lòún pa o. Rebuking disease, àrùn kò sọ fún kárùn lọ o. Wọn ò dẹ̀ ń fàrùn ṣe yan o. A lot of things tó ń ṣẹlẹ̀ sáwọn òbí wa, tá a bá bójú tó, ó lè ṣẹlẹ̀ sí wa. Àwọn nǹkan míì ò tẹ̀ ṣẹlẹ̀ sáwọn òbí wa, ó lè ṣẹlẹ̀ sí wa, torí ayé táwọn òbí wa lò yàtọ̀ sí ayé tá à ń lò sí. A lot of stress ló wà nísìnyí. Ẹ yẹ ká bójú tó ara wa, ká lọ rí doctor, ká lo oògùn wa déédéé. Wọn ò ń fi àrùn ṣe yan o. They after me, they after me. Who are you after? Má béèrè lọ́wọ́ ara ẹ̀. Who are you after? Ṣé wọn nìkan ló wà láyé yìí ni tó yẹ pé everything tó bá ti ṣe, they after you? A lot of cancer ló wà níta bẹ́ẹ̀ yẹn sìn. I've seen a cancer mi tẹ̀ gbọ́ rí láyé mi. Òótọ́ ń sìn, ikùn ẹ wú, wà ní o reject ẹ, o gbé Bible sórí ikùn ẹ, ò ń tán rẹ ni o. Ọlọ́mọ ẹ̀ka kúkú òjijì o. Ẹ ká lọ rí dókítà wa o. Ẹsẹ̀ ń gbóná fíofíofío mọ́jú, kò ṣe é rí, àyà ń ru ẹ́, o lo oògùn kò lọ, lọ rí dókítà ẹ. Stop procrastinating. Máa lọ lónìí, máa lọ lọ́la, but tó yẹ pé party ni, egungun ẹ máa le ni láti lọ sí party. Ọlọ́run ní mú gbogbo wa. Wọn fàrùn ṣèyàn o. You rebuke it in Jesus' name. You reject it. Yóò sọ fún kárùn lọ o. It's not my portion. Ẹlẹ́dàá mi kọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó tiẹ̀ lè wá lọ rí dókítà, kó lògùn ẹ, kó ní Ọlọ́run ọba ó kọ́ o, kì í ṣèpín ẹ o, bọ́ kì í ṣe pé ò ní lọ rí dókítà. Ah, you have to go and see your doctor. Èmi ò tí ì rírú bọ́lọ̀ ń ṣe dá wa rí o. Gbogbo nǹkan la máa ń rò pọ́n fi ń ṣe wá. Àwọn mìíràn tún kàwé náà sì bílí kan ṣe àwọn ni, kò sẹ́ni tó ń ṣe wá o. Níta fi ń ṣara wa ló pọ̀ jù. Ẹ lórí dókítà. Ọlọ́run ò ní mú wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. I reject it. Yeah, tó bá lọ rí dókítà tán, kó lo oògùn ẹ, kó gbogbo tó ní kó ṣe, kó ṣe, then you can reject it. But o lè fẹ́nu ara ẹnu lásán máa fi reject àrùn. Kó wá jókòó sílé, kó máa gbàdúrà. Àwọn tí wọ́n ń ṣe prayer fún yín, àwọn gbogbo ń lọ rí doctor. Wọ́n fly out níbẹ̀, especially Nigeria, they will go overseas. Wọ́n lọ rí doctor. Wọ́n wá ní kó máa ra handkerchief, kó máa ra omi, kó máa ra comb, kó máa gbábi sọnù. Ẹ̀mọye tó ti kú. Àwọn mìíràn ní wọ́n tó bá fọwọ́ sí ẹ lójú, o máa ríran. Báyìí pé nínú Bible. I don't know why we are so gullible to religion. Bí ẹ pé àwa gangan la pa Jésù ni. Ẹ yẹ ká lọ rí doctor wa. Mo kàn ń wò báyìí ni pé do you even like yourself? Do you even love yourself? Wọ́n ní nǹkan kan ṣe olóhùn reject ẹ, you are rebuking. Yeah, it's not your portion. What about your kids? Ṣó fẹ́ dà àwọn ọmọ ilé ẹ̀fẹ́ lómi nìkan máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀? Ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dé ní àdódìndín o. Èèyàn lè mẹ́ṣin dódò ni o, èèyàn ò lè torí ẹ̀ bomi. But for èmi kọ́ tó sọ fún mi, mo ti lọ rí doctor. Doctor mi ó mọ̀, best friend mi nísìn. Máa ti pè á ní nọ́ọ̀sì, mo ti tún dé. Yeah, ìkọ́ ara wa ó máa ń sọ̀rọ̀ fúnra wa ni. Peace out. Ire o.